Mo kí gbogbo wa pé a kú àsìkò yìí. Ọlọ́run kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa, k'Ọlọ́run bá kó má fi wá lẹ̀ fún ìyà jẹ. Ìkẹ́ tó ń jẹ́ ìkẹ́ gidi, k'Ọlọ́run bá kó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. A rí ìwé kan tó ń trend kálẹ̀ káàkiri. Ìwé tí Aláyélúwà, ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta. Mo ṣe kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Tí wọ́n kọ sí Yunusa lórí àwọn ẹ̀sùn kan sí méjì. But nígbà tí ó mọ̀ dáhùn ẹ̀sùn yẹn nínú ìwé yẹn tí èmi kà, ẹ pé mo sọ̀rọ̀ kan ní nǹkan bí àná àbí ìjẹta. Mo ní mò ń retí àwọn ìwé kan pé tí mo bá rí àwọn ìwé yẹn, pé mo tó lè mọ nǹkan tí mo fẹ́ sọ. I don't just talk anyhow, wallahi. Torí pé mo mọ̀ pé ó easy fún mi láti sọ pé wallahi tallahi. Orúkọ Ọlọ́run bá ní jẹ́ bẹ́ẹ̀. Mi ò gbọdọ̀ wá máa dárúkọ Ọlọ́run bá lórí irọ́. No, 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 no. Mi ò gbọdọ̀ dárúkọ Ọlọ́run bá lórí irọ́. Mo wá ka ìwé yìí. Mo wá rí bí Yunusa ṣe ń tú ara rẹ̀, tó sì tún tún padà tó ń de ara rẹ̀. Ó lọ́mọ ẹlẹ́kọ̀ọ́ lòun, òun sì yájú ságbà. Dípò pé bóyá òun yájú sí kábíyèsí. Àti pé òun ò tiẹ̀ bú kábíyèsí rí. Òun ò sì sọ̀rọ̀ tó fi tàbùkù kábíyèsí rí. Kí ló fẹ́ mú òun tó ń fi wá tàbùkù kábíyèsí? Mo ń tú ọ̀rọ̀ rẹ̀ ní o, lóyìnbó ni mo ń tú ni o. Ó ní kábíyèsí, òun fẹ́ kí kábíyèsí ọlọ́rin mọ̀ pé ẹjọ́ àwọn wà ní kóòtù pẹ̀lú kábíyèsí. Ṣé kábíyèsí ó mọ̀ pé kò sí ń tọ́ka òun pẹ̀lú rẹ̀ ni? Kí kálukú ló wà láyé rẹ̀. Kí kábíyèsí ó wà láyé wọn. Kóun náà sì wà láyé tuntun. Kò yájú o. Ó ti sọ síwájú pé òun kì í yájú ságbàlagbà. Òun bá wọn wí. Ó tún kọ́ kábíyèsí lóyìnbó tí wọ́n gbọ́. Gbogbo tí kábíyèsí fi ṣe nílùú òyìnbó gan, díẹ̀ ló kù tó fi ka ọjọ́ orí rẹ̀. Díẹ̀ ló kù tó fi ka ọjọ́ orí rẹ̀. Níṣó nídìí èyí kí kábíyèsí ó wà láyé rẹ̀. Kóun náà kó wà láyé rẹ̀. Káwọn jọ máa wo nǹkan tí kóòtù ń bá bọ̀. Ẹ dákun, ẹ̀yin aráàlú, mo bi yín léèrè. Ṣé ẹ̀kọ́ leléyìí? Ṣé bíbí ire leléyìí? Ẹ̀yin tí ẹ rò pé à ń sọ̀rọ̀ táwọn pé wọ́n dá ọ̀sẹ̀ pé gbogbo yín náà lẹ́tùn máa bá pàtẹ́wọ́ pé n tó ṣe yẹn ló dáa. Ká má sọ wípé kábíyèsí jẹ́ ọba ìlú. Ká wípé nítọ́jọ́ orí nìkan ni. Ẹ jẹ́ ká jọ jókòó pé lọ́jọ́ orí nìkan. Sọ̀rọ̀ tí Yunusa sọ sí kábíyèsí, ó sọ̀rọ̀ gidi ni. Èmi pẹ̀lú yín jọ ń retí nǹkan tó fẹ́ bá kóòtù jáde. Ṣé ẹ̀yin wá ń lérò wípé kóòtù lè favour Yunusa? Kò lè favour Yunusa. Tó bá tiẹ̀ wá jókòó, tí ẹ̀yin bá lérò pé favour Yunusa àbí bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ ní ìsìn, tẹ́ ń pàtẹ́wọ́. Ọba di mélòó nílùú Ògbómọ̀ṣọ́ ni? Ọba di mélòó? Kí ló fà á tó jẹ́ pé àwọn kì í ro ọpọlọ wa lórí nǹkan tá à ń ṣe? Wọ́n láyẹn máa ń wá ọ̀rẹ́ kọ́rẹ́ ni, èèyàn kì í wọ́ta kọ́ta. No. Àwọn activities yìí pẹ̀lú nǹkan tí Yunusa ń ṣe yìí, so wá presentable. Ẹ̀yin ọ̀dọ́, ẹ wò pé mi ò rán yín kẹ́ ẹ lọ jà, mi ò pé kí ni kó gbógun. Láti ìgbà tí mo ti máa ń sọ̀rọ̀, ọ̀lẹ ni mí when it come to things like that, kì í sì ti jà. Mo value ẹ̀jẹ̀, mo value rẹ̀, wàláì.
Mo value ẹ̀jẹ̀, wípé value ẹ̀jẹ̀, pé value human life, mo value rẹ̀, wípé kí nǹkan kan kó má ṣe yẹn. Ìrìnàjò tí ẹ̀ ń rìn, ìrìnàjò bó lè dá, bó lè dogun kó dogun, bó lè dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀, tó bá dogun tó bá dọ̀tẹ̀, mélòó nínú yín ló lè dúró mọ́? Èèlò lẹ fẹ́ gbà? Àwọn tó ti gbà síwájú ẹ̀ bá béèrè pé kí ni wọ́n fi ṣe? Kí ni wọ́n fi dà? Kí ni wọ́n fi ṣe? Kí ni wọ́n fi dà? Wọ́n á reply pé kábíyèsí ò fi tiẹ̀ sí tiẹ̀ o, kó náà fi tòun ṣe tòun. Torí pẹ́jọ́ wà ní court, ìkálukú wà láàyè rẹ̀, ìkálukú kó maintain boundary rẹ̀. Wọ́n wá ń bi wá léèrè sí ẹ̀kọ́ náà nìyí. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ìbànújẹ́ tó bá inú gbáyà mi jù nígbà tí mo ka ìwé yẹn ni pé ìbànújẹ́ wípé a ní àwọn aṣíwájú nílùú Ògbómọ̀ṣọ́ lójú ọ̀nà títẹ̀sìn. Tó jẹ́ pé ajá wọn lè gbó lásán ni, kò lè géèyàn jẹ. The barking dogs that cannot bite. Subhanallah. Kó mọ́ sí wípé àwọn àfáà yìí lè jókòó. Kó mọ́ sí pé bàbá wa yìí lè jókòó papọ̀. Láti wípé eléyìí dá, eléyìí ò dá, ní tí Islam wí ni, ní tí Islam kọ́ ni, ọ̀rọ̀ tá à ń sì ń fa yìí, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Tí kò jẹ́ kò nǹkan, kò sí nǹkan kan tó là. Ọ̀rọ̀ ìbí ni, ọ̀rọ̀ ẹrù ẹlẹ́rù ni. Báwo lèèyàn ṣe fún nìkan ní nǹkan rẹ̀? Báwo lèèyàn ṣe gbà kó lọ́wọ́ ẹni tí kò sí lọ́wọ́ rẹ̀ kó fún ní nǹkan? Òfin wo ló dé? Gbogbo yàn wá lófin kankan tó di tó wà lẹ́yìn. Àìrí pé ejò ni o, ní kó yà jẹ wọn o. Gbogbo ìmọ̀tẹ́lẹ̀ ní àìjọ jókòó papọ̀ jọ lónìí, kálukú jura rẹ̀ lọ́lẹ̀ ń bá kiri. Nítorí wọlé tọ̀ yín nù. Lójó dàbí ẹni pé kò sùn mímọ́ nílùú Ògbómọ̀ṣọ́. Lórí ọ̀rọ̀ àwọn onímọ̀ lọ́tọ̀, tẹ́ bá gbé sẹ́gbẹ̀ẹ́ kan, tẹ́ bá gbé jókòó, tẹ́ bá tún wá gbé ọ̀rọ̀ àwọn olóyè ẹ̀sìn, tẹ́ bá gbé tí lẹ́gbẹ̀ẹ́, sótó kápọ̀rọ̀ wà yìí kò débi tó dé yìí. Ọ̀pọ̀lọpọ̀ láti bá níbi ìbàjẹ́ níbi ọ̀rọ̀ Yunusa yìí. I will be forced to say something this morning. Mo ṣe lára mi ni. Níjọ́ tèmi pẹ̀lú Alhaji Monsuru jọ jókòó, táǹjọ́ ń sọ̀rọ̀ nínú ilé Alhaji Monsuru. Ẹ̀yin ní kẹ́ ẹ máa ka o, ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́, ẹ̀yin gbé ìsọ̀rọ̀ tẹ́ mọ̀ sọ̀kalẹ̀ káàkiri, mo fẹ́ kẹ́ ẹ gbé sétí dáadáa kẹ́ ẹ máa ka. Kẹ́ ẹ gbọ́ nǹkan tí Alhaji Monsuru. Kó tó dàbẹ́, ipa wo lẹ́yìn àfa kó nílùú? Ipa wo lẹ́yìn ìdílé náà kó? Àsìkò tó tó yẹ pé kẹ́yìn àfa kẹ́ jáde kẹ́ sọ tẹ̀lé yín, ipa tẹ́ kó ní. Àsìkò tó fẹ́yìn ọmọ onílé ọ̀hún gan náà kẹ́ jáde kẹ́ tó sọ. Yàtọ̀ sí ètò ẹ̀rí tẹ́ sọ yún, because iṣu téèyàn bá tẹnu mọ́ kì í jóná o. Bá mi yẹ sùn yẹn o, bá mi yẹ sùn yẹn o, sómi ò tí ì gbẹnu ẹ̀, sómi ò tí kò ní jóná.
Kò tá a bá continue báyìí, ìbá sì mọ̀ bá ọ̀rọ̀ tó wà lè sọ̀rọ̀ kóòtù wa. Àmọ́ mọ̀ sọ̀rọ̀ Ọlọ́run bá nù. Àṣetánì wa jókòó tì wá. Àwọn àjọ ń bá Ṣetánì jẹ, àwọn àjọ ń bá mu. Ó wá tẹ́ wa lọ́rùn. Kò jẹ́ ká mọ̀ bá ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ ara wa. That is the truth of the matter. Nǹkan àkọ́kọ́ tí Alhaji Monsuru sọ ni, Alhaji Monsuru ni wọ́n gbé Yunusa wá bá mi ni. Ẹ béèrè wò. Taofik, mo fẹ́ kó bá mi béèrè lọ́wọ́ wọn. Wọ́n gbé Yunusa wá bá mi ni. Tọ́ba níkà, wọ́n gbé Yunusa wá bá mi ni. Ẹ bi wọ́n léèrè pé àwọn tó gbé Yunusa wá bá mi, ṣé wọ́n mọ̀ lọ́mọ inú ilé àbí wọ́n mọ̀ lọ́mọ inú ilé? Good. Wọ́n mọ̀ lọ́mọ inú ilé, wọ́n gbé wá bá mi. Nígbà tí wọ́n rí pé kì í sọmọ inú ilé mọ́, eléwo ló ti wá dá, eléwo ló ti wá convince me beyond reasonable doubt pé Yunusa kì í sọmọ inú ilé? Alhaji Monsuru wí nìyẹn, that nobody has ever come to him to come and get him convinced beyond reasonable doubt pé Yunusa sọmọ inú ilé. Pé tó bá ti lè rí conviction, tó bá ti lè convince òun pé Yunusa sọmọ inú ilé beyond reasonable doubt, pé wallahi tallahi, the next minute òun kò lẹ́yìn Yunusa. Alhaji Monsuru wí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Alhaji Monsuru tún béèrè pé gbogbo àwọn àfáà tán láwọn ń di kálẹ̀ káàkiri, eléwo nínú wọn ni ò mọ̀, ni ò tí ì jẹ, ni ò tí ì mú lábẹ́? Which means kò jẹ́ ká ẹ lè sọ tí ń jòdòdó. Ṣùgbọ́n bá sọ fún pé ẹ̀yin àfáà sọ̀rọ̀, which means ń tẹ́ jẹ́ ń bà yín lẹ́rù láti sọ pé nǹkan tí ń ṣẹlẹ̀ ọ̀dà. Alhaji Monsuru sọ fún authoritatively pé bá a ṣe jókòó yìí lọ́ba níkà, àwọn tó tún nínú wọn, àwọn tó tún ti ránṣẹ́ sí mi pé táwọn fi sọdún, àwọn tí ò ní táwọn fi sọdún, ó wà nínú wọn. That I can bring you the list of àwọn tó ń gba owó. Even àwọn tó ń gba ₦400,000 tó ti lọ rí gbowó lé mi lórí. Ìgbà àwọn fẹ́ fi lọ rí fi bá mi lẹ́kọ̀ọ́ láti bá mi sọ̀rọ̀ pé kí n pa ẹnu mọ́, kí n mọ́ sọ̀rọ̀ mọ́. Tó ti gbowó tó tó wọn kan bí ₦400,000. Wọ́n ń fi Tóské sẹlẹ̀rì ọ̀rọ̀ ìjọ náà pé Tóské àbírọ́ ni mo pa. Tóské ní bẹ́ẹ̀ lórí bó ṣe rí sá. Ẹ wá jáde fúnra ara yín, ẹ wá yẹn àfáà tán lẹ́ ti gbà ní òfin jẹ́ kẹ́ ẹ lè sòótọ́. Ẹ prove ara yín wrong tàbí kẹ́ prove ara yín right. Ọ̀kan nínú méjèèjì ni. Either kẹ́ parọ́ mọ́ra yín, kẹ́ pẹ́ gbà. Nígbà tí mo sì fi mọ́ sọ̀rọ̀ lórí tape, mo máa ń sọ kíní kan lórí WhatsApp. Mo máa ń sọ kíní kan, mo ní ìrìn àjò tó wà nílẹ̀ yìí, ẹ̀ ń jègún mọ́yán o. Torí pé tẹ́ ẹ bá lè gba owó lọ́wọ́ Alhaji Monsuru, tẹ́ ò bá lè fi ṣiṣẹ́ rẹ̀, Ọlọ́run fìyà jẹ yín o. Tẹ́ ẹ bá wá gba owó lọ́wọ́ Alhaji Monsuru náà, tẹ́ ẹ bá níṣẹ́ rẹ̀ náà lẹ fẹ́ ṣe, ẹ tún jìyà o. Torí ìtumọ̀ ni pé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ lẹ fẹ́ jókòó lé lórí. That is exactly what is happening now. Alhaji Monsuru stated it with a clear mind. Kí n bi wọ́n léèrè. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta tí Alhaji Monsuru sọ fún mi, that very same day ni mo ti bẹ̀rẹ̀ sí máa lò. Ó sì hàn gidigbe, ó sì hàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dẹ̀ wà opened, ó dẹ̀ clear sí mi. Kí ni Alhaji Monsuru sọ? Alhaji Monsuru ní pé sórí gbogbo àwọn tó ń tẹ̀lé ọ̀tọ̀ pé wọ́n wà ní ṣọ́ọ̀ṣì, wọn náà dára rẹ̀ láàmú lórí wọn, òpùrọ́ ni wọ́n. Kálukú ló ní tó bá wá síbẹ̀. Ntẹ́lómi ọ̀jẹ̀ ló bá wá síbẹ̀, àtẹnujẹ ní ìdààmú ọ̀pọ̀lọpọ̀, òmí òṣèlú ló bá débẹ̀. Wàláhì, Alhaji Monsuru sọ bẹ́ẹ̀. Immediately ló ti bẹ̀rẹ̀ sí wọn show.
Ọjọ́ kejì tí mo ti kúrò nílé Alhaji Monsuru báyìí, my God, ẹ wọ́n báwọn yẹn ṣe bombard mi pẹ̀lú èébú. Wọ́n lọ sílé Monsuru lọ rí gbowó ni o, wọ́n lọ rí gbowó lọ́wọ́ Monsuru ni o, wọ́n lọ ṣe kíní ni o, kíní kankan kan, kò sọ fún wa mọ́, kò ṣe kíní mọ́, kò ṣe kíní mọ́. They all want to be part of everything. Ẹ lọ béèrè lọ́wọ́ Alhaji Monsuru tó àmú àgbà kọ́bọ̀ ₦1 ní wọ́n bá gbangba ta lọ sílé wọn, tàbí wọ́n bá bọ́ Alhaji Monsuru nínú ilé wọn. And I told Alhaji Monsuru kìíní kan fọ́pọ̀ nínú tẹ́ ti bá kí n tí ìpín pàdé sẹ́yìn. I told Alhaji Monsuru níjókòó wa, mo ní Alhaji Monsuru, gbogbo àwọn tẹ́ kó tira, irọ́ náà wọ́n ń pa fún yín. Ǹjẹ́ nìkankan nínú wọn tí sọ fún yín pé mo sọ jáde nínú ọ̀rọ̀ pé tó bá yẹ pé ẹ̀yin lè máa ń ṣe Yunusa, kọ́lọ́ọ̀bà kó tú Yunusa lẹ̀? Tó bá yẹ pé Yunusa lè máa ń ṣe yín, káwọn ẹbí yín àtàwọn ará yín gbogbo wọn kájẹ́ kájọ pawọ́pọ̀ nínú ìlú fọlá dáadáa tí wọ́n ní belief pẹ̀ ṣe nínú ìlú, fọlá dáadáa tẹ́ ẹ ṣe kó mọ́ bàa bàjẹ́, torí tí ń bàjẹ́ o. Ẹ béèrè lọ́wọ́ Alhaji Monsuru tí mi ò bá sọ bẹ́ẹ̀. Ẹ máa ká ohun káàkiri. This is video, it's visual, I can't deny it. Èyí tó jẹ́ títún òun gan mi ò deny rẹ̀, ká tó wáyé pé tó wà visual. Mo ní Alhaji Monsuru, kò sí kankan. Toske is there, he is sitting down there níjọ́ náà. Mo láwọn, they give you bad impression. Èmi gan fúnra ara mi, mo tún fi Toske fi ṣe ẹ̀rí ọ̀rọ̀ pé Toske, láàrin mi pẹ̀lú rẹ̀ pẹ̀lú Ọlọ́run, ǹjẹ́ o ever, o ti ever come across ọ̀rọ̀ rí tí mò ń sọ wípé ẹ̀yin èèyàn, ẹ̀yin àáfà, tẹ́ ẹ bá jẹ́ pé tòótọ́ lẹ bá nífẹ̀ẹ́ Alhaji Monsuru, ẹ lọ rí bá Alhaji Monsuru ṣe àdúrà kó bọ́ nínú àjàgà tó wọ̀, tàbí kọ́ lọ́wọ́ bá kó fojú òdodo hàn láti jẹ́ support yín fún Alhaji Monsuru? I've said it several times, but you never see the good part of it. We are waiting for the one that is the bad part of it. Nígbà tí ẹ bá hit me, táwọn kan bá hit me pé lágbáyà lọ́rọ̀ àwọn káwọn behave báyìí, mo bá fi bínú sọ̀rọ̀, ènìyàn mọ̀ rí. That is it. Ṣé mi ò praise Alhaji Monsuru rí? Mi ò gbàdúrà fún Alhaji Monsuru rí? Mi ò bẹ̀yìn lórí Alhaji Monsuru rí? Àbí mi ò sọ tẹ̀yìn tán àwọn tán ń ṣe bàjẹ́ lẹ́yìn aside from Alhaji Monsuru? Mélòó ni mo sọ nípa Pàràkò yìí? Ni mo sì yé sọ́ sí. Yes, mélòó ni mo sọ nípa Pàràkò yìí? Mi ò yé sọ́ sí. Mi ò yé sọ́ sí until they do things right. Mélòó ni mo sọ nípa Jimoh Kọ́lá? Mi ò yé sọ́ sí. Mélòó ni mo sọ nípa Fatai Ilé Ayélára? Mi ò yé sọ́ sí. Mélòó ni mo sọ nípa Síkírù Ilé Ayélára? Mi ò yé sọ́ sí. I never deny anything I'm saying. Kí mo fẹ́ deny fún? Ṣe gbọ́ pé yẹn lọ, ó kú, ó padà wá rí ni? Ẹ ti lọ rí síyàn nígbà tẹ́ fi délé báyìí, ẹ ti pa, ó ti pa, ó ti pa, ó ti padà, ó ti wà lórí bẹ́ẹ̀dì rẹ̀ nílé tó jókòó, tó yẹ pé òfurufú lẹ lọ rí pé káyé tó lẹ ríru rẹ̀ rí. Mentality wa ṣe wà so low rí. Kí lèrè tá à ń jẹ lórí pé lágbájá gbé, lágbájá mú, lágbájá ṣe kínní pẹ̀lú sọkúsọ èébú? Ẹ wá ti ṣe tán, tó bá délẹ̀ tán, àwọn ọ̀rọ̀ tẹ́ sọ ò ṣe é pè padà mọ́. Ní tí ó wá ṣẹlẹ̀ pẹ̀lú yín ni pé Ọlọ́run àmọ́ ṣe jìyà yẹn fún yín. Kí ló fẹ́ bí? Ọ̀rọ̀ Yunusa ti break a lot of relationship. Ó break a lot of relationship. Èyí tó jẹ́ kan nínú ètò bà mí nínú jẹ́ jù jù, mi ò sọ tí tó ṣẹlẹ̀ sí mi gangan, wọ́n gbé mi, wọ́n gbé mi, ò bà mí nínú jẹ́ jù. Wàláhì, tó bà mí nínú jẹ́ jù, ìjọ ta lọ sóṣogbo tí mo wá rí lu Alhaji Abdulaziz town planning, ó wá dé tó gbé báyìí tó fẹ́ máa kọ statement láti fi defend ara rẹ̀.
Láti fi defend àwọn actions kan tán tí lórí ìlú láwọn tó kópa nílùú, àwọn onílù tẹ́ ń ṣe wàhálà lórí ìlú tí wọ́n sì yé ṣe wàhálà yẹn di sí yìí. Àwa sọ àwọn ààrẹ mùsùlùmí dà wọn tán wọ́n ń ná owó wọn sórí ọ̀rọ̀ ẹjọ́. Ẹ jẹ́ ká máa náwó lórí ẹ̀rọ ẹjọ́. Lágbájá wọn ti mú ẹ lọ rí bá wa gbálẹ̀, ẹ lọ rí fún lọ́ọ̀yà ní ibà, ẹ lọ rí fún ẹ jẹ́ ká jókòó fún ṣe nǹkan dáadáa. Bẹ́ẹ̀ àárín ara èmi pẹ̀lú yín ló wà. Èmi ń sọ tèmi ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ikú kalẹ̀ káàkiri, ẹ̀yin yẹn gangan ni mo fẹ́ kí wọ́n ẹ kórìjọ báyìí. Wàhálà ẹ gang up báyìí. Kẹ wá lọ sí town hall, kẹ wá jókòó. Tẹ bá ti wá jókòó, kẹ wá pè ní Zubair Muhammed Taofeek, kẹ pé kí n wá jókòó. Àwọn tí wọ́n sọ̀rọ̀ ọba àwọn nìyí. Ẹ wá sọ fún mi pé kí n wá sọ lójú wọn, kí wọ́n wá máa defend ara wọn lójú yín. Ọ̀kan náà àwọn challenges mo fẹ́ fún yín nù. Ṣùgbọ́n tí ẹ ò bá ilé ṣe bẹ́ẹ̀, Ọlọ́run wọ láàyè tí mo wáyé, kò sí nǹkan tẹ́ dáwọ́lé nígbèsè ayé yín tí ó yọrí sí dáadáa. Torí ẹ wò wádìí. Tẹ́ bá nínú ilé wọ̀ jẹ́ ìmáàmù, inú ilé wọ̀ jẹ́ ìmáàmù, you are right. But I am soju solution journalism. I'm into community journalism. Ẹ béèrè wò, ntí ó kàn wá máa tójú bọ̀ láti pé ká fi wà tó ṣe nínú ẹ̀, ká tó wá pé as a Muslim, nǹkan tó kàn mí ní bí mo ṣe ṣe kí mo fi wọlé lọ́kọ̀ọ̀kan. Go into my YouTube, kó lọ rí nǹkan tí wọ́n ń pè ní ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Go and watch that on my YouTube. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, you will see reason why I'm involved. Tó fi di wòyí, kò sẹ́ni tẹ́ ẹ bá gbé kalẹ̀ yóò rí wí. Àwọn tí wọ́n da ìlú rú, àwọn náà tó dé tán tó ń sáré páwọn làwọn fẹ́ tólu ṣe in a very wrong way láti pé káwọn tó bo àṣírí tiwọn. Kí lẹ ṣe tó fi dàrú? Wọn ò jáde fáyé kan sọ pé nǹkan táwọn ṣe tó fi dàrú ni, ẹ jẹ́ ká tún ṣe sí báyìí. Wọn ò rí ṣe. Àwọn náà lẹ́ ń pè léèyàn nílùú. Wàláhì tàláhì sọ́wọ́ bí láìlẹ̀ tí láìláì. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ẹ pé gbogbo àwọn olóyè ẹ̀sìn yẹn pé kálukọ́ wá jókòó síwájú yẹn, pé kálukọ́ wá máa define ọ́fíìsì ẹ̀. Èmi ni wọ̀kílì mùsùlùmí, kí ni iṣẹ́ tó yẹ kí wọ̀kílì mùsùlùmí ó máa ṣe? Èmi ni balógun ẹ̀sìn, kábíyèsí ẹbí lè pé kí ni iṣẹ́ balógun ẹ̀sìn? Èmi ni jagunmólú àdínì, ẹbí wọ́n lè pé jagunmólú àdínì, kí ni iṣẹ́ wọn? Èmi ni akéwèjà àdínì, àwọn akéwèjà àdínì, kí ni iṣẹ́ wọn? Èmi ni Basọ̀run àdínì, kí ni iṣẹ́ Basọ̀run? Èmi ni aṣojú àdínì, kí ni iṣẹ́ aṣojú? Èmi ni Basọ̀run, kí ni iṣẹ́ Basọ̀run? Èmi ni ààrẹ mùsùlùmí, kí ni iṣẹ́ ààrẹ mùsùlùmí? Èmi ni wọ̀kílì mùmínín, èmi náà tún ni khalifatu mùmínín, kí ni iṣẹ́ khalifatu mùmínín? Kábíyèsí, ẹbí kálukú léèrè lọ́kọ̀ọ̀kan àti parakòyà àdínì, ẹbí léèrè pé kí ni iṣẹ́ parakòyà àdínì? Ẹbí wọn léèrè lọ́kọ̀ọ̀kan. Kábíyèsí, ẹ má jẹ́ kẹ́ni kan báyìí lórúkọ jẹ́. Ẹ pè wọ́n lọ́kọ̀ọ̀kan kalẹ̀ ní kábíyèsí. Ẹ pé àwọn tó jẹ́ oyè ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́, àbáwọn tó lówó post ẹ̀sìn, mufti, kí ni iṣẹ́ mufti? Mukadamu àìsìn, kí ni iṣẹ́ rẹ̀? Fáwọn ulama, kí ni iṣẹ́ rẹ̀? Ẹ pé kí wọ́n sọ. Tí kálukú bá ti wá tó gbogbo iṣẹ́ yẹn tó bá ti wá kó síwájú yín báyìí, tí ó bá tẹ́ yín lọ́rùn, èyí náà ní àwọn èèyàn ní yunifásitì káàkiri tó yẹ pé Islamic laws and everything and ethics of Islam ní gbogbo wọn kọ́. Ẹgbẹ́lé wọn lọ, ẹgbẹ́ kí wọ́n wá yẹ̀wò. Tá bá wá yẹ̀wò, tá bá gbé síwájú yín, yóò wá rọ̀ yín lọ́rùn. Kì í ṣe tìjà. Mukadamu àìsìn, tá bá bẹ níbi tó gbé ti ń ṣe wáàzì, àá ò gbọ́dọ̀ wádìí rẹ̀, máa gbọ́dọ̀ mọ́ tú ẹ̀wù mọ́ nítorí yàn láàyò nù. Mufti, tọrọ ẹ̀sìn bá ti dàrú, ìwọ lọ gbọ́dọ̀ kó ogun wọn papọ̀ láti pé kó jókòó kó wá ṣàtúnṣe lórí ẹ̀. A ò gbọ́dọ̀ wádìí ẹ̀ mọ́. Fáàrù ulama, fáàrí ẹ̀sìn ni ẹ, ó sì hàn gédégbé gbé bàbá yìí fáàrí ẹ̀sìn ni, torí pé oore ẹ̀sìn ń bẹ lára rẹ̀. So ń tán sọ ọ̀rọ̀ ẹ̀sìn ni, wọ́n jẹ́ fáàrí fún wa nínú ẹ̀sìn kí wọ́n á fi kán àfihàn.
Wàkílù mùsùlùmí ní ẹ jẹ́ ká bi léèrè, àwọn ta ní ń sojú ní wàkílù aṣojú, ta ní ń sojú níbi wàràwàrà wàràwàrà àfilágbáyà joyè, àfiwàràgbà joyè, àfilágbáyà joyè, àfiwàrà náà ló jẹ́ ká máa mú oyè ẹyọ kan, ká máa sọ orúkọ rẹ̀ lọ́nà méjì. Wàkílì, kí ni wàkílì wà fún? Kí láṣojú wà fún? Ẹ jagun jagun àdínì, jagunmólú àdínì, nígbà tí wàhálà ń ṣẹlẹ̀ láwọn mùsùlùmí kan, Christianity, Christian fẹ́ dá wàhálà alẹ́, oníṣẹ̀ṣe fẹ́ dé ẹ̀yẹ̀wò, wọn wá sáré pé òun ló lọ rí bá wa ṣáájú jagunmólú wa, kí é ṣe tìjà. Òun náà sọ fún mi pé ẹṣẹ́ báyìí, ẹṣẹ́ báyìí, ẹṣẹ́ báyìí, ẹ má jẹ́ ká ṣe báyìí, ẹ má jẹ́ ká rìn báyìí. Òun lọ rí jagunmólú títẹ̀sìn tó jẹ́ kékẹ́sìn náà kọ́ lọ rẹ̀ lọ́dọ̀ ara wa. Èwo nínú yín gbogbo ilẹ̀ ṣe nínú iṣẹ́ torí Ọlọ́run? Ẹ wá ń dààmú kábíyèsí. Ẹ béèrè lọ́wọ́ Parakò yìí pé kí ni iṣẹ́ rẹ̀ láàrin Parakò yìí. Parakò yìí sí àwọn mùsùlùmí ìlú ni, mùsùlùmí sọ́dọ̀ ọba ni, ọba sọ́dọ̀ mùsùlùmí. In tó wà láàrin rẹ̀ nìyẹn. Ẹ lọ lè define ẹ̀. Wọ́n wá sọ di oyè gàgàrà kan wípé oyè tẹ́ ẹ̀ bá ti rí mi ẹ̀ wò lọ, tẹ́ ẹ̀ bá ti rí mi ẹ̀ wò lọ. Wọ́n wá fi ń da nǹkan lú nílùú. Ẹ jẹ́ ká túmọ̀ rẹ̀ sà. Kábíyèsí, ẹ jẹ́ kí kálukú wá túmọ̀ oyè rẹ̀ fún yín pé iṣẹ́ oyè tí mo jẹ, bí mo ṣe jẹ, bó ṣe wà ní, bó ṣe wà ní, bó ṣe wà nìyí. Wọ́n máa define iṣẹ́ for everybody now. Ibi tẹ́ ẹ bá gbé ti bá tí Mufasiru in tó bá fi dé stage pé tẹ́ bá fi lè bá Mufasiru, tó bá fi wá di pé òun náà lọ fẹ́ gbé máìkì lọ, tó ti fẹ́ mọ DMC, pé òun náà mọ̀ sí MC lóde, ajẹ́ pé kò mọ́ṣẹ́ rẹ̀ nù. Ntí fi mọ́tò dídí òyìnbó mú ìlú fi ń gbé microphone tí mi sọ pé lágbáyà ló jókòó, lágbáyà ló dìde, lágbáyà dìde, lágbáyà kọrin fún wa, lágbáyà tó bá sọ̀rọ̀ tán, lágbáyà ní ó ṣàdúà, ẹ jẹ́ kí n bá yẹn ṣàdúà, lágbáyà ò lè ṣàdúà, tó fi dé kò mọ́ṣẹ́ rẹ̀ ní. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Àwọn èèyàn kan wà ní wọ́n níṣẹ́ lórí ẹ̀sìn lọ́wọ́ ni wọ́n ò dífà wọ́n bóyá wọn ò mọṣẹ́ tó yẹ káwọn ṣe ni. Ẹlòmíín lérò pé wọ́n fi òun jẹ́ oyè ẹ̀sìn torí pé láti wá máa gba owó nínú ẹ̀sìn ni, kì í pé láti wá ná sójú ẹ̀sìn. Ẹ tún wá bá wọn, gbogbo wọn náà wọ́n tún wá jọ máa wà nínú pé òde ibi tá a lọ yìí, wọ́n fún lágbájá lówó, wọ́n fún làkàṣègbè lówó. That is the problem, that is the problem, that is the problem. Wọ́n wá ń benefit lórí tí ń lọ yìí. Gbogbo wọn náà ti wà níbẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló fàjà wọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kábíyèsí, ẹ béèrè. Ọ̀pọ̀lọpọ̀ náà ti fọlọ́pàá jọ múra wọn, tó jọ tira wọn mọ́lẹ̀ wọn, tí wọn torí Ọlọ́run kọ títa ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìmọ̀ sí dídé Yunusa. Ọ̀pọ̀lọpọ̀ ló fún wọn ní all the support tẹ́ lérò pé yẹn lè fún láti jáde wá ní ìsìn láti wá sọ. Omi ní ọ̀rọ̀, tapes, voice notes, past and recent ones. Omi ní lọ́wọ́ báyìí léyìí tó jẹ́ pé ó fi lè yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ kábíyèsí tọkọ̀ tí wọ́n sọ sílẹ̀. Àwọn mùsùlùmí náà ní problem ara wa. Tapes, lágbájá bẹ̀ mí, lágbájá wá bá mi nílé, lágbájá bó ṣe wá ní nǹkan kan, wọ́n ní lọ́wọ́. Èmi kọ́ ni mo sọ fúnra ara mi, ẹnu ara wọn náà fi sọ. Gbogbo wọn ló sì ní ẹ̀rí lé lórí. Gbogbo àwọn táwọn wí fún yín náà lẹ́rìí lé lórí. Tí ìmọ̀ àwọn tọ́jú ọmọ inú ilé ayé lára wọn ganan tán dá problem kalẹ̀ fún wa ní tó tàbí Síkírù number one, Fatayi number two, gbogbo wọn bẹ́ẹ̀ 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 tí wọ́n sọ pé àwọn ti ṣẹ́rí padà ní ìsìn kan jókòó kan wá sọ fún gbogbo ayé pé nǹkan tó fà táwọn tó fi rí bó ṣe rí nìyí. Not up to now, wọ́n ti unify, wọn lè jókòó kan wá bá wa sọ pé nǹkan tó fà tó bó ṣe rí nìyí. Ẹ wá ń dá ọ̀rọ̀ yẹn sọ́dọ̀ kábíyèsí, ẹ wá ń dá ọ̀rọ̀ yẹn, wá ń dààmú àwọn aráàlú, àwọn yẹn wá ń búra wọn káàkiri, gbogbo ìdílé wá ń dàrú kálẹ̀ káàkiri, eléyìí ń gbólé, eléyìí ń gbólé, ẹ wá ń fi wá taka ìtẹ̀, wá ń fi wá rẹ́rìn, ẹ wá ń fi wá ṣe nǹkan tó wù yìí. Ẹ gan fúnra ara yín ò lè jáde kẹ́ ẹ lè sọ̀rọ̀. Kábíyèsí, ẹ pé gbogbo ẹni tó bá joyè l'Ógbómọ̀ṣọ́ kó jáde kó wá sọ owó tó jẹ. Ẹ kọ́kọ́ fúnra yín ní sùúrù náà. Ẹ kí gbogbo àwọn olóyè mùsùlùmí, ẹ kí gbogbo wọn kán jókòó kán wá sọ owó yìí tí wọ́n jẹ, kẹ́ wá bí wọ́n léèrè pé kí ló wá fà tí kò báyìí fi wá ṣẹlẹ̀ láàrin ara wọn tó fi rí bí yanjú rẹ̀.
Kí ló nǹkan tó fà á tí wọ́n fi wá tírú nǹkan tí ń ṣẹlẹ̀ yìí fi ṣẹlẹ̀, tí gbogbo àwọn olóyè kìnìkan kìnìkan àdínì, kìnìkan àdínì, kìnìkan àdínì, kìnìkan àdínì kankan tí wọ́n torí rẹ̀ pa màálù tán, jó tán, mú aṣọ tán, ṣe gbogbo ẹ̀ lé lórí? Ṣé wọ́n kàn ṣe torí pé káyé ó lè bá àmọ́ wọn ni, àbí wọ́n ṣe torí pé wọ́n fẹ́ fi sin náà ni? Tá bá ṣe torí pé ká lè bá sin náà ni, iṣẹ́ Ọlọ́run náà ló jókòó ló délẹ̀ ní sí. Kí ló tó fi lè jókòó kan jọ jókòó ṣiṣẹ́ Ọlọ́run tẹ́fi wọ́n ń gbàbọ̀dé fún wa nínú ẹ̀sìn, tẹ́fi wọ́n ń gbàbọ̀dé fún wa nílùú Ògbómọ̀ṣọ́? Problem Ògbómọ̀ṣọ́, mùsùlùmí Ògbómọ̀ṣọ́ gbé o. Problem Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ tá a bá dákọ̀ ẹnì kọ̀ọ̀kan, lágbájá ń dà wá láàmú, lágbájá ń bú lágbájá làkà, ẹ lọ rí èwù, ẹ ní gbórúkọ Samuel, ẹ ní gbórúkọ Paul, ẹ ní gbórúkọ ọdẹ́sẹ̀kínní kan, ẹ ò ní bá orúkọ àwọn ọmọ mùsùlùmí náà lẹ́mọ̀ bá ń bẹ̀. Ẹ jẹ́ ká lọ rí mú mùsùlùmí náà lẹ́mọ̀ lọ́lọ́ bá ń bẹ̀. Á fọ́gò máa lú, ẹ máa gbọ́ ọmọ mùsùlùmí náà ká fọ́ ìgò máa lórí ọmọ mùsùlùmí nù òun lábàá nídìí ẹ̀. So ẹ mọ̀ wòlẹ̀ jẹ́ ká dára aláàmú mọ́. Àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ gan ni problem wa l'Ógbómọ̀ṣọ́. Ẹ̀yin tẹ́ ẹjọ́ lóye mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́, ẹ padà lórí ṣe bíríkótó kẹsẹ̀ bíríkótó, ẹ jókòó papọ̀, ẹ wá bẹ́ẹ̀ sì kún wa lọ́wọ́ lórí bá àlàáfíà ó sì wá sílùú Ògbómọ̀ṣọ́. A ò ní yé wí o. Ẹ̀yin náà ẹ tún continue láti mọ fáwọn ọmọ lówó data kan mọ́ bú wa. Àwọn ọmọ ìgbà sára, àmọ́ orú ẹ̀san tọ́lọ́run bá mọ́ san fún gbogbo àwọn tó máa ń wúrú wa bẹ́ẹ̀, Ọlọ́run mọ́ san fẹ́ nìkọ̀ọ̀kan wa. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.